Àwọn ẹgbẹ́ àgbà ilẹ̀ Yorùbá tí wọ́n tún jẹ́ ọmọlẹ́yìn aṣíwájú ìran Yorùbá ní olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ìyẹn ẹgbẹ́ Afẹ́nifẹ́re, wọ́n mà ti ṣe ìpàdé pàjáwìrì ní ọ̀sẹ̀ tó kọjá ní ilé olórí wọn, Olóyè Ayọ̀ Adébánjọ. Wọ́n ṣèpàdé náà ní ìlú Ìjẹ̀bú-Igbó nípínlẹ̀ Ògùn, tí wọ́n sì sọ̀rọ̀ lórí àbájáde ètò ìdìbò ààrẹ tó kọjá ẹ̀. Ẹ ó rántí pé agbẹnusọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re, Comrade Jaiye Ajayi, ó fi àtẹ̀jáde kan síta èyí tó fi ránṣẹ́ sí iléeṣẹ́ Yorùbá Tòótọ́ náà pé àwọn kí Aṣíwájú Bọ́lá Ahmed tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn kú oríire, àti pé kó má ṣe gbàgbé àdéhùn ìyẹn pé àtúntò orílẹ̀-èdè, ìyẹn tí wọ́n ń pè ní restructuring. Ṣùgbọ́n lẹ́yìn tí àwọn àgbààgbà ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí wọ́n ṣèpàdé tán nílé olóyè Adébánjọ ní ìlú Ìjẹ̀bú-Igbó lọ́sẹ̀ tó kọjá yìí ni wọ́n fi àtẹ̀jáde síta wípé àwọn kò rán Comrade Jàre Àjàyí níṣẹ́ rárá láti kí Tinubu kú oríire. Wọn lóríire kí là ń fẹ́ kí i fún wọn létò ìdìbò màgòmágó ni ló gbé wọlé, àti wípé olùdíje táwọn fóǹtẹ̀lù, ìyún ọ̀gbẹ́ni Peter Obi ti ẹgbẹ́ òṣèlú Labour Party, òun ló já ewé olúborí. Ẹ̀yìn ẹgbẹ́ Afẹ́nifẹ́re láwọn ò kí bí Aṣíwájú Bọ́lá Tinubu kú oríire kankan o. Wọ́n ní digbí làwọn wà lẹ́yìn Peter Obi, àti pé bó ṣe ń lọ sí ilé ẹjọ́ yìí, àwọn wà lẹ́yìn ẹ̀, àwọn sì gbàgbọ́ wípé yóò rí ìdájọ́ òdodo nílé ẹjọ́ láti gba ẹ̀tọ́ ẹ̀ kó lè di ààrẹ orílẹ̀-èdè yìí. Àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re wá jẹ́ kó di mímọ̀ pé màgòmágó wà nínú ètò ìdìbò tó kọjá yìí. Wọ́n ní màgòmágó tó ṣe ni ló kó bá Peter Obi tí kò fi wọlé, nítorí pé òun ni àyànfẹ́ aráàlú àti tí gbogbo èèyàn ń fẹ́. Àwọn tó buwọ́ lu àtẹ̀jáde ni olóyè Ayọ̀ Adébánjọ fún rẹ̀ àti akọ̀wé àgbà ẹgbẹ́ Afẹ́nifẹ́re, olóyè Ṣọlá Ẹbíṣẹ́ni. Àwọn ló buwọ́ lu àtẹ̀jáde náà. Ṣùgbọ́n ní kété tó ṣèpàdé, àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re míì tó jẹ́ pé igun tí wọ́n tún yàtọ̀, àwọn mà tún fi àtẹ̀jáde síta ní ọ̀rọ̀ bá di wàhálà ní ẹgbẹ́ Afẹ́nifẹ́re o. Àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re náà ní gbogbo nǹkan tí àwọn olóyè Ayọ̀ Adébánjọ ń ṣe, tara wọn náà ń ṣe. Wọ́n ní ojúlówó olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni bàbá Reuben Fásọ̀rántì tó wà ní ìlú Àkúrẹ́ nípínlẹ̀ Ondo. Wọ́n láwọn ti kí Tinubu kú oríire àti pé àwọn wà lẹ́yìn ẹ̀. Wọ́n ní kẹ́nikẹ́ni kó má ṣe dá àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re olóyè Ayọ̀ Adébánjọ lóhùn, nítorí pé iṣẹ́ ara wọn náà ń ṣe, kò ń ṣe ti ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Akọ̀wé ọ̀kan lára àwọn olóyè ẹgbẹ́ Afẹ́nifẹ́re yún olóyè Arógbọ́fà ń ló fi àtẹ̀jáde síta tó sọ̀rọ̀ burúkú sí àwọn olóyè Ayọ̀ Adébánjọ. Ó lọ́ta lọ síwájú ni wọ́n, ọ̀tá ìran Yorùbá ni wọ́n, àti wípé olóyè Reuben Fásọ̀rántì òun gan-an ni olórí àwọn, àti pé abẹ́ àṣẹ làwọn wà, kí ẹnikẹ́ni ó sì má ṣe dá àwọn olóyè Ayọ̀ Adébánjọ lóhùn. Ní báyìí, ó dà pé ìjà kejì tó ti fẹ́ bẹ̀rẹ̀ láàrin àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re lórí ìjáwé olúborí Aṣíwájú Bọ́lá Tinubu o, nítorí pé níṣẹ́ ni wọ́n ti ń sọ̀kò ọ̀rọ̀ sí ara wọn.